Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ wá gbọ́ nǹkan tá àfa yìí sọ. Àwọn èèyàn máa ń pe àfa yẹn ní àfa Yorùbá Nation, but ẹ jẹ́ àgbọ̀n nǹkan tó sọ.
Ọmọ aráyé tún fi wá wọn hàn níbi ìsìnkú Egbin Ọ̀run, woman Bashira, woman tí wọ́n ń pè ní Bashira ẹ ò tí wàá yé ń pè ní Egbin Ọ̀run tó kú yẹn. Ẹ wọ ọmọ aráyé, wọ́n tún fi wá wọn hàn bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ wò ó.
Lẹ́kàdá ayé kan náà o, àjọ mi àyà náà lébi. Ó fẹ́ ṣọgbọ́n mẹ́mọ́ ká.
Àpèjúwe ayé nìyẹn, bọ́mọ aráyé ṣe rí nìyẹn. Kàfábìlì mọ́ ti wá ìzọ́n, ikú tó fún wa ní wàásí. Ẹ̀yin ẹ wo arábìnrin yẹn níbi òkú tó ṣẹ̀ṣẹ̀ kú, pẹ̀lú ìròyìn tí wọ́n ń ròyìn arábìnrin yẹn pé ó jẹ́ èèyàn dáadáa, ó jẹ́ onínúure, ó jẹ́ ẹni tó dáa sí gbogbo èèyàn, tó dẹ̀ máa ń ṣàánú. Àwọn èèyàn lọ síbẹ̀, kì í ṣe láti lọ bá ní ṣe ìkẹ́dùn, ṣùgbọ́n láti lọ ya selfie. Ẹ wo níbi òkú yẹn, wọ́n gbé òkú tó tutù, tó jẹ́ òkú ọ̀fọ̀, ẹni tó jẹ́ pé kò lo ọjọ́ orí pípẹ́ nínú ayé, káwọn èèyàn dẹ̀ wọ́n débẹ̀, wọ́n dẹ̀ tó ń ya selfie pẹ̀lú òkú.
Àáfà mi ìmọ̀rúkọ yín o, bóyá àáfà Jamiu àbí àáfà kìíní. Tára àtà bá débẹ̀, tó bá fòkú mà ẹ̀yà ṣẹ́fì, ẹjọ́ wọn jẹ̀bi o. Àbúrò ẹ̀ gangan òun ló sì kú ẹ̀gbọ́n ẹ̀ ní hòhò. Ó dẹ̀ ń sọ fún àwọn ọmọ aráyé bó bá ṣe wù wá la ṣe lè ṣòkú ẹ̀gbọ́n òun. Àbúrò ẹ̀, ọmọ ìyá ẹ̀ tó bí tẹ̀lé, òun ló ṣe òkú ẹ̀gbọ́n ẹ̀ tó fi ráre. Tí ẹlòmíì bá wá mú Android débẹ̀, àti tó láìfóònù, àti tó ní Samsung, àti tó ní torchlight, tó fi òkú àǹtí ẹ̀ tó fi ń ṣe selfie, wàláì wọn jẹ̀bi o, wọn jẹ̀bi o, torí àbúrò ẹ̀ ó ti already sí òkú ẹ̀gbọ́n ẹ̀ ń wòwò. À ń gbọ́ yín, àfa.
Ṣé ìbànújẹ́ náà lọ bá àwọn èèyàn tí wọ́n fi ń ya selfie pẹ̀lú òkú? Ó wá gbé fóònù dání, ó ń ya selfie. That is life for you.
Àfa ló ya selfie.
That is life for us. Bó ṣe rí nìyẹn o. Gbogbo ìwà àbàjẹ́ tó o bá máa wù, múra sí i. Gbogbo àwa àfáà lórí social media tani ká gbowó mọ́ṣáláṣí tá a la.
Wọ́n ti ju ṣọ́ọ̀bù.
Wọ́n ní ká gbowó ájì, agbowó ájì fún yàn, àlà.
Wọ́n ti ju ṣọ́ọ̀bù.
Agbowó fíṣẹ̀bílì láì àgbà lọ́wọ́ àwọn èèyàn, àlà. Agbowó prison, àlà, àlà. Gbogbo owó olówó.
Wọ́n la lọ làlàkùlà.
Eŋti ọ̀kangun ẹnì kọ̀ọ̀kan wa lélẹ́yìí.
Ok, wọ́n ju ṣọ́ọ̀bù.
Woman tá à ń sọ yìí, woman Egbin Ọ̀run yìí, the woman, she's full of happiness.
Of course.
Gbogbo ìgbà ní máa dunnú tí dẹ̀ máa jó. Kọ̀mọ́ kó lè yá òun báyìí o.
Kò mọ̀, kò mọ̀.
Kọ̀mọ́ pé ikú lè tètè dé bó ṣe dé yìí.
Kò mọ̀. Thank you.
Recently, woman yìí ó kó lọ ilé tuntun tó sí fúnra rẹ̀, tó customize ilé náà pẹ̀lú orúkọ rẹ̀.
Bẹ́ẹ̀ni, ilé tuntun.
Tó bá mọ̀ pé ikú lè tètè dé báyìí, sọ máa kó adúrú ilé yìí sílẹ̀?
Rárá.
Sọ máa kọ́ sílẹ̀?
Rárá.
Ilé yìí, ẹni tó máa maintain rẹ̀, ó máa múra.
Ó máa múra o, ó máa múra o.
Gbogbo àwa àfáà tí à ń lo ìsẹ̀mí bí ẹni tí ò ní dọ̀la.
Wọ́n la gbogbo ẹ̀.
Nínú 2.4 million tá à ń fáwọn èèyàn ní 10,000 out of 2.4 million.
Ó lọ fà àfáà wo, èwo nú àwọn àfáà ló gba ₦2.4 million tó wá fún ẹni tí wọ́n fi orúkọ ẹ̀ gba donation 10,000? Ah, àfáà yẹn ó yẹ kó yẹgi fún ni. Èwo nú àwọn àfáà ló forúkọ èèyàn gba 2.4 million tó wá fẹ́ ní 10,000? Ah, àfáà náà jáde mọ̀ ní anàkúnmíláì lórí social media yìí, kí àáfàá dẹ́ fi orúkọ èèyàn gba 2.4 million. Ah, ó yẹ kó fún àáfàá yẹn ní ìfọ̀tí olóyè kó tẹsẹ̀ ilé ìbọn ni. Èwo nú àwọn àáfàá OGBT? Èwo nú àáfàá ẹlẹ́nu ṣípọ̀ntì, àáfàá ṣípọ̀nrí ètè mi mọ̀ orúkọ ẹ̀ o, tó gba tẹ́ 2.8 million àbí 2.4 million, ó wá fún ẹni yẹn 10,000 ẹ̀? Ah, àáfàá òun dájú fa, àáfàá òun dájú fa. Ah, ẹ kálá o, ẹ̀yin kankan ló ń pè ní kálá gbowó yẹn lọ́wọ́ bílà. You don pa, you don pa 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 pa, you suppose to dey jaijaye. Kí ló kàn mí? Pa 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 pa. Ah, àwọn àyẹn kálá ₦2.4 million, ó dẹ̀ fún ẹni yẹn ₦10,000.
Àfọ́ làlá làlá kúkú fẹ̀fẹ̀ làlàkúlà. Ah ah, èmi ò mọ̀ kọ́ àfa òun o, ṣùgbọ́n àfa ìjù sọ́ọ̀bù, wọ́n ju sọ́ọ̀bù, wọ́n ju.
Ah, ẹ ti ronú àtúbọ̀tán.
Ah, ó lọ fà.
Ẹni ó bá ń ṣe sàárà, ẹni tó bá ń gba sàká, Ọlọ́run ní kó jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n sọlọ́run ní ká jẹ ìjẹkújẹ.
Ah.
Gbogbo àwa tá à ń gbowó lórí social media.
Ká má parọ́, ká má parọ́, àfa ìsọ òótọ́ ọ̀rọ̀ o. Ṣe rí àfa tó ní ó jẹ two point something million yẹn, tó dẹ̀ fún yàn 10,000 yẹn? Ṣé rí àwọn àfa tó máa ń jẹjẹkújẹ yẹn, tẹ́ bá wo àtàrí orí wọn, ó máa ń complete. Àwọn àfa tó sọ pé wọ́n máa ń jẹjẹkújẹ yẹn, tẹ́ bá wo párí orí ẹ̀mọ̀ ẹ̀yìn orí wọn, ó máa ń complete, ó máa ń súnkì ní sùsùkì. Àwọn ìjẹkújẹ tó jẹ òun ló sùjọ síbẹ̀. Àfa àtẹ bá ti rí pé párí orí ẹ̀ sún sẹ́yìn, ó wá súnkì báyìí, ó complete, ó gbé pọn, ó gbé tán létan, ó gbọ́mọ pọ̀n. Ẹ àfa àti parí orí ẹ̀ bá ti gbọ́mọ pọ̀n, ìjẹkújẹ ni, ìjẹkújẹ ló ń jẹ, ó lọ fà.
Gbogbo àwa tá à ń gbowó lórí social media, ah, owó orí social media ó ní ò ní jẹ́ kẹ́lòmí ò ní àtúbọ̀tán.
Wọ́n ti ẹ̀ ní.
Owó orí social media ni ò ní jẹ́ kẹ́lòmí ò rí àlìjẹ́nnà látara ìjẹkújẹ, àjẹjù. Kò sí ẹni tó ń gbowó lórí social media. Mo challenge gbogbo tí ń gbowó, ẹni tí ń gbowó lórí social media, mo challenge everybody. Kò sí ẹni tí ń gbowó lórí social media tí kì í jẹ́ ń bẹ̀. Àjẹjù ni ọ̀dà. Èmi náà ń gbowó lórí social media. Gbogbo àwọn tá à ń gbowó lórí social media, kò sí ẹni tí ń gbowó lórí social media tí ò kí ń jẹ́ bẹ̀, ṣùgbọ́n tó
Ẹ dúró sórí tẹ̀yìn ò tí súnkì, torí yín bá ti súnkì lẹ ti jẹjẹkújẹ. Àáfà ẹ̀ṣin láwà ní yín, tí orí yín ò bá súnkì, ẹ̀yin ò jẹjẹkújẹ. Ṣùgbọ́n tó bá ti mọ orí yín gbọ́mọ pọ̀n, ah, ẹ ti jẹjẹkújẹ nìyẹn o. Ẹni àáfà àtàbá ti torí ẹ̀ bá ti súnkì, àbí pásọ̀ torí ẹ̀ bá ti gbọ́mọ pọ̀n lẹ́yìn, wọ́n ti jẹjẹkújẹ. Wọ́n máa ti fún mi ní.
Tó o bá gba 10,000, ẹni tó gba 10,000, ẹ̀dá kan tó mú 2,000, ṣé n tó mú yẹn ti pọ̀ jù?
Kó pọ̀ jù, kó pọ̀ jù.
Ẹni tó gba 10,000 tó mú 2,000 nínú 10,000 yẹn, tó fún àwọn tó fẹ́ gbowó fún ní 8,000, Ṣé yẹn ti pọ̀ jù?
Kó pọ̀ jù. Rárá.
Kò pọ̀.
Kó pọ̀. Ẹni tó bá gba 10,000 fún yàn, ó dẹ̀ mú 2,000, ògùn gbọ́, kò pọ̀ jù. Ìyẹn ló ń pè níbi tó ti ṣiṣẹ́ sí ló jẹ, ó san 10% income. Ṣùgbọ́n kí èèyàn wá gba two point two point, ó dẹ̀ fẹ́ nìyẹn 10,000. Ah, àná kúmù láì, àná kúmù láì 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 láì, jálá jàlá ìlú, jálá jàlá ìlú, ó lọ fà, ó lọ fà. Liars don't thank you.
Ṣùgbọ́n ẹni tó gba 10,000 tó wá fún àwọn tó gbowó fún, tó fún ọ ní 1,000 out of 10,000, ah, ó rojọ́ wájú Ọlọ́run ọba o. Ẹni tó bá gba sàárà, tó bá yàn gbà, Ọlọ́run lòun náà lè jẹ́ ń bẹ̀.
Àfa ẹ̀ dárúkọ àfa àwọn.
Ẹni ó bá gba sàká, Ọlọ́run lòun náà lè jẹ́ ń bẹ̀. Lọ́lọ́run fi sọ ní Sọ́ọ̀tù Tauba verse 60 pé innama sọdakọ́t lil fuqara'i wal masakini wal amilina alayha wal mu'allafati qulubuhum wa fi riqab wal gharimina wa fi sabilillahi wabnu sabili faridatun Wabnu sẹbi wabni sẹbili faridatan minallahi wallahu alimun hakim.
Liars don't love.
Ọlọ́run ọba ní kẹrí kéèyàn gba sàárà fún yàn, fún àwọn ẹni ọba gba sàárà, sàárà bẹ ó ń bẹ fún àwọn fúkọ̀rá yìí, àwọn tí ò ní, wàlì masakini, àwọn tí ò ní tó, wàlì àmìlí náà léyà, ẹni ọba gba sàárà náà lè jẹ́ ń bẹ o. Wàlì àmìlí náà.
Ọlọ́run káfá ilé dárúkọ àfa tó gba owó yẹn, ká ṣe naming ceremony fún kọ́dà. Ọlọ́run pé wọ́n dárúkọ ní àwọn ọ̀dẹ̀ màfà tó ń sọ o. Ká ló dárúkọ ń ṣe àbá dárúkọ wọ́n àwọn màfà tó ń sọ. Akàngbọ̀n pé wọ́n ní àfà kan gba 2 million. Èmi ò mọ orúkọ àfà tẹ̀ ń sọ o, èmi ò rí comment o, èmi ò rí comment bọ̀. Àfà ilé tó ń sọ̀rọ̀ nìkan mo rí comment tí gbogbo yín kọ yìí, èmi ò rí o, lẹ́yìn àwọn tó ń ju láfẹ̀mọ́jì kan. Gbogbo ẹ̀yin tẹ̀ na you Lyrics Tiger, ìwọ ló gbowó. Ah, iná ló lọ tarara, iná ló lọ tarara. Lyrics Tiger rè lé o, iná ló lọ tarara.
Náà léyà, ẹni ọba gba sàárà náà lè mú díẹ̀ níbẹ̀. Wàlẹ̀ wọn alábàdì kùlùbù, àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba Islam, tí àwọn ayé táwọn àwọn tí wọ́n rí àdójúkọ á fún wọn nù sà.
Ẹ má jẹ́ ọkọ, ẹ má jẹ́ ọkọ petition. Wọ́n fẹ́ petition tó fi gbé Ta ni Ọlọ́run. Ah, ẹ má jẹ́ wọ́n fi petition gbé mi o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, mélòó gangan lè ra mélòó lára mi nǹkan tí mo rí lórí social media, Ta ni Ọlọ́run náà rí lórí social media ni o. Bọ̀ torí pé àfa yóò dá ọkọ̀ ká lọ́ dá ọkọ̀ sí àánú àbáfàjá.
Ṣùgbọ́n comment gbogbo yín kọ yìí, èmi ò rí o, mi rí kankan o, èmi ò rí kankan. Àfàwọn tó kàn rẹ́rìn ni mo rí o. Àfáà yìí ni wọ́n gba 2.10 thousand. Ah! Àwọn àfáà tó bá ṣe kí orí wọn máa ń súnkì lẹ́yìn. Ẹ lọ wo orí wọn, orí wọn máa ń gbọ́mọ pọ̀n ni, orí wọn ń gbọ́mọ pọ̀n.
Sàrà wàfí rìkọ́ọ̀bì, ẹni tí a lè fi sàrà yọ̀yàn kó lóko ẹrú. Wàlígárì mìíràn, ẹni tó bá jẹ gbèsè. Wàfí sẹ́bílì láì àgbàǹgbà sàrà nítorí tọlọ́run sójú ọ̀nà Ọlọ́run. Wàbùlù sẹ́bílì, ẹni tó wà lórí ìrìn, traveller, á fúnnu sàrà. Fárí ìdọ̀tàn ọ̀ràn yẹn lélẹ́yìí mìíràn láì látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́ ní ká ṣe. Nínú sàká yíyọ, ọ̀rọ̀ sàká lọ́lọ́run ti sọ àyà yìí, Ọlọ́run sọ nítorí sàká yíyọ ni. Ṣùgbọ́n ó ń ṣẹlẹ̀ nínú sàrà náà.
Ẹ fẹ́ gbowó.
Tá a bá gba sàrà, Ọlọ́run ò ní kẹ́ńtọ́ gba sàrà ọmọ jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n àjẹjù, kẹ́ ẹ gba odidi owó, kẹ́ ẹ dẹ̀ jókòó lé.
Ah, ó lọ fà.
Kẹ́ ẹ gbowó mọ́sálásí, kẹ́ ẹ má kọ, kẹ́ ẹ ná.
Ah! Ah! Ẹ tún gbowó mọ́sálásí takùn láì. Ah, kọ̀tìkọ̀tì wàhálà ta mùtúnà ilà tún mùsùlùmí náà. Ah, ah. Ah! Ẹ tún gbowó mọ́sálásí. Ẹ tún la. Gbogbo ẹ̀ lẹ̀ ńlá. Ẹ̀ ńlá. Ẹ sì ẹ̀ ńlá Mark Zuckerberg lórí Facebook. Ẹ̀dẹ̀ ńlá orí yìí tún súnkì. Àṣẹfẹsẹ ńlá. Ọ̀gọ́ yín ló lúgọ sí. Ẹ̀sẹ̀ ńlá. Orí yín gbọ̀mọ̀pọ̀ ẹ máa la lọ. Gbogbo ẹ̀ ti yẹ lórí yín. Orí yín ló ti súnkì.
Kẹ́ ẹ bá yẹn gbowó hajj, kẹ́ ẹ dẹ̀ jẹ́ mọ́lẹ̀. Ah, ẹlòmíì ò rojọ́.
Ẹ tún jàǹdà bí lólè. Ibi tó ti sọ̀kọ̀ àṣetánì. Níbi tó ti sọ̀kọ̀ àṣetánì. Ẹgbẹ́ ò mọ́sálásí wọn ni ẹ̀ ńlá. Owó tó fẹ́ fi lọ sọ̀kọ̀ àṣetánì ẹ̀ tún láwùn. Ẹ̀ tún gbowó Mẹ́kà. Ah, no wonder torí yín lúgọ, Ọlọ́run lúgọ wà lórí yín. Ọlọ́run lúgọ. Ọlọ́run tó jẹ́ kó rí yín lúgọ látà nípa kan yín. Àṣekọ̀kọ̀ tẹ́ ńlá ló lúgọ. Ah, ó sì àlúgọ. Wọ́n pẹ́ mi dákọ̀.
Pé ọ̀run ló kù yìí o.
Mi dákọ̀ o. Àdàkọ̀ o. Ìgbà ilẹ̀ wa ni wọ́n fi petition gbé sí o. Àdàkọ̀ àáfàá tó ń sọ̀rọ̀ inú wọn ò dákọ̀ o. Akọ̀mọ̀pọ̀ ni wọ́n ń la. Ó dẹ̀ lúgọ sí àtàrí wọn. Wọ́n ń la. Gbogbo ẹ̀ lọ ńlá o. Mọ mi lọ́sọ̀ láti fi star ṣókì mi o. Wọ́n ń la gbogbo ẹ̀ ní mi mọ̀ ń pa ẹ̀ o.
Woman tó kú yìí kọ̀ máa pé òun ó kú o.
Kò mọ̀ o.
Kọ̀ máa pé títán lè dé.
Kò mọ̀ o.
Bó ṣe dé yìí o. Kọ̀ mọ́ o.
Kò mọ̀.
Ah,
Kò mọ̀ o.
ọgbàdúrú owó òun ọdẹ jókòó lé.
Ah, àfáà ìbínú. Àfáà ìbínú. Àfáà náà kú mi láì. Àfáà white. Ṣé Sẹ̀míù white lórúkọ yín ni? Àfáà Sẹ̀mí mi, àfáà Sẹ̀míù mi white o. Àfáà Lukumanu Túrú Bello. Àti ṣéǹjì topic nìyẹn o. Àfáà ìbínú sí. Àfáà wo ló ń la owó olówó lórí social media yìí? Àfáà wo ló ń la Tinubu àfáà oní white? Àfáà wo ló ń lá àwọn owó olówó tí àfáà òun white tó sì ń bínú fa? Àfáà tó ń láwọ olówó, gbogbo owó tó lá tó mú pàkọ́ rẹ̀ súnkì lọ́dá padà o. Àfáà oní white mẹ́yẹ̀ bọ̀ lápò ni o. Tá àfáà oní white bá fàjà, ògùn ń gbọ́, ayélujára ń gbọ́, a máa fàjà lórí ìkànnì yìí o. Torí pé àfáà oní white lówe lówe ló ń lùlù àgídìgbò, wọ́n sì ń lu ọ̀rọ̀ yẹn lówe lówe o. Wọ́n àfáà yẹn ń tẹnu mọ́ pé ẹsẹ̀ ńlá ẹ jókòó lé, ó lọ fà o. Tó bá yẹ pé wọ́n jókòó lórí owó olówó, ẹ̀pọ̀n wọn á máa tóbi, ẹ̀pọ̀n wọn á máa sòpá. Torí ìbọn ṣe ń jókòó yẹn, orí wọn ń súnkì, ẹ̀pọ̀n á sì máa tóbi. Àmọ́ tọ̀hún o, wọn ti dákọ̀ o, wọn ò dákọ̀. Ẹ má kó bá mi o. Àmọ́ ẹ tó ń sọ o, èmi ò mọ̀ nǹkan tó ń la o. Bìkọ́ dígì àjàgbé, èmi ò mọ̀ nǹkan tó ń la. Àáfàá ló ní wọ́n ń la. Ó ní wọ́n sẹ̀ wọ́n tún jókòó bọ́ ṣe ń la, wọ́n fẹnu ńlá, wọ́n tún fìdí ń jókòó lé. Ìtọ́ fẹnu ńlá, ìpàkọ́ wọn ló ti ṣò. Ìtọ́ fìdí jókòó lé, possibility wà kọ́ sópa. Ṣùgbọ́n ibi tó wá ẹni tó wá ń la yẹn gangan láti ẹ̀wà mọ̀ báyìí. Àfọ̀ white wọ́n para, wọ́n para o.
Ó sì ń gbà bẹ́ẹ̀ lọ́dọọdún. Ọlọ́run ló máa yọ ọdún tó ti ń gbà bẹ́ẹ̀. Ọdẹ ń jó.
Every year lẹ́la lọ́dọọdún lọ́dọọdún là ń rórógbó.
Aráwùsà ọdọọdún lọ́la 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 o, wọ́n sì ń la lọ ń jókòó lé lọ́la ọ̀làlàlà làlà. Ọdọọdún lọ́la ó lọ fà o. No wonder tó fi kí wọ́n kí gidi ní gbogbo ẹ̀, gbogbo parí orí wọn, gbogbo ẹ̀ ló kí wọ́n kí délẹ̀ ní ẹ̀yìn wọn tún pọ̀nmọ̀pọ̀n àdàkọ̀ o. Ọdọọdún ó ṣàǹdùn àfa white, àfa white ẹ̀jẹ̀ dákọ̀ kálí mẹ́tẹ̀ ń sọ, àmọ́ tẹ̀ ń sọ, àmọ́ tẹ̀ ń sọ, ó lọ fà o. Every year làáfà yìí lọ. Gbogbo ẹ̀jẹ̀ ti fọ́ lójú báyìí. Ó ń ká àfa yìí lára o. Ọ̀rọ̀ ìgbín tó kú ni o. Àfa yìí dẹ̀ já, wọ́n dẹ̀ gbé ọ lọ síbi tá àti ẹ̀ mọ̀, ibi tá a fẹ́ lọ. Every year àfa yẹn láyà o. Kírísítẹ̀ wá call ẹ̀ out káwa bá yín fa ẹ̀pọ̀n ẹ̀. Ẹ call àfa yẹn out.
Kò lè ó sì rántí àtúbọ̀tán.
Ó lọ fà.
Ó rántí àtúbọ̀tán. Ẹni tí ń jó tí ń dunnú lójoojúmọ́, òun la máa gbọ́ kú rẹ̀ wẹ̀rẹ̀ yìí. Ẹ wo létọ́ kọ́lẹ̀. Ẹ wo mọ́tò orí àwọn expensive cars tọ́ra kalẹ̀. Ìgbà tó bá fẹ́ lọ sí abroad ní máa lọ o. Ọlọ́run kẹ, ọlá ń bẹ, owó ń bẹ, Arísìkí ń bẹ tààrà.
Owó ń bẹ.
Ṣùgbọ́n mélòó nú àwọn arísìkí ló kó lọ?
Bẹ́ẹ̀ni, òun ò la, òun tiẹ̀ tún wá la.
Nǹkan ẹyọ kan ló kù tí ó tẹ̀lé bó ṣe wà yẹn, iṣẹ́ rere tó ṣe, dáadáa tó ṣe, àtẹ̀sìn tó ṣe. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀ rẹ̀ dáadáa o, ọ̀rọ̀ ẹ̀sìn tó ṣe, ó kù ọkọ lọ́run lórí ẹ̀sìn rẹ̀. Ṣùgbọ́n lórí dáadáa tó ṣe, Ọlọ́run ló ní ẹ̀sìn, òun ló sì máa bí ó ṣe ṣèdájọ́ lórí ẹ̀sìn. Ṣùgbọ́n dáadáa yẹn, òun lọ́jọ́ kàn wá, ẹ̀sìn Ọlọ́run ló ní. Dáadáa nú ayé, humanity, humanity. Ǹjẹ́ wọ ẹ̀tọ́ ọmọnìyàn tí ń bẹ lọ́wọ́ rẹ sóò jókòó lé? Gbogbo ohun tó gbà lórúkọ àwọn èèyàn, ah, lágbájá jẹ ájí o. Ah, má nǹkan bẹ kọ́ lọ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀.
Ok, wọ́n ti fẹ́ dá.
Agbọ́mọbí wọn, agbọ́mọbí wọn, agbọ́mọbí wọn.
Ta ló jẹ́ bẹ́ẹ̀?
Sọ́jà pé ìwọ nìkan ni kọ́ rẹ máa wọlé sórí program ní gbogbo ìgbà.
Ẹ jọ, ta ló jẹ́ agbọ́n má bí wọn? Ṣé kìí ṣe tí Alhaji wá ṣèṣù kan ni pé mo dá gbọ́n má bí wọn dà yóò kù sí wọn lára àgbọ̀n má ṣàgbọ́n má bí wọn ti wà nú àwọn àfáà ni? Ẹ jọ, ta ló já gbọ́n má bí wọn? Àfáà ló dá ọkọ ẹ o, làwọn náà ṣe ń ṣàjáná sí o. Ta ló já gbọ́n má bí wọn? Ta ló máa ń kọlù gbogbo ìgbà? Ẹ jẹ́ àwọn gbọ́kàn tó ní agbọ́n má bí wọn ṣe.
Ó túmọ̀ sí pé ẹ̀yin méjèèjì ẹjọ́ kòlúùdì ni. Lọ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ kan, lọ túbá.
Agbọ́n má bí wọn, wọ́n ní wọn lọ ṣàgbọ́gbẹ́dẹ gbà fólè. Ìwọ lọ ṣàgbọ́dẹ gbà fólè, ẹjọ́ kò nídìí, ẹjọ́ ń gbà àwọn èèyàn lẹ́fí yẹ. Agbọ́n má bí wọn, àmọ́ ẹ o, àfáà ló sọ bẹ́ẹ̀ o.
Àwọn kan ń bẹ tájà sọ ara wa, wọ́n ti ń try nọ́mbà yìí, ó ti lé lọ́dún 3 tí kì í wọlé. Lórí prógámù kan ṣoṣo, ìwọ nìkan máa ń pè tẹ́ ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta, outcome ti ń wọlé. So àjọmọ̀ ni. Ah, àjọmọ̀ yẹn yìí kọ́ mọ̀ jẹ́ pé àjọmọ̀ yẹn yìí ẹ̀ẹ́jọ mọ̀ tí ẹ fi wọnà já ànámọ̀ ni. Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run má jọ̀ jẹ́ pé ẹ̀ẹ́jọ conclude, ẹ̀ẹ́jọ lẹ̀pọ̀ wọnú náà já ànámọ̀ ni. Ìwà agbọ́mọbí wọn, ìwà agbọ́mọbí wọn, adà yòókù sí wọn lára. Lọ túbá, tó bá jẹ́ pé lóòótọ́ ẹjọ́ ń conclude ni. Ìwà àtàrà bí lọ túbá, kọ́ lọ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ dáadáa, tó bá jẹ́ pé lóòótọ́ lórí bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ, torí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ kódà kẹ́ni tó ti wà nínú odò kó dodo rú fún àwọn tó fẹ́ pọnmi, àwọn míì tó fẹ́ pọnmi. Àwọn kan ní ń gba owó yìí ni wọ́n ń ṣe báyìí lánàá lórí social media, wọn àdodo rú fáwa. Àwa náà à ń gbó lórí social media lórí ọ̀rọ̀ ìkànlọ́wọ́ àwọn ọmọnìyàn. Ntọ́tọ́ sí wa, à ń rí títí wa ń bẹ̀, ṣùgbọ́n a fi pa ẹnì kankan lára. Eléyìí tí àwọn èèyàn bá ti fún wa, tó bá ti fún wa ní títí wa lé lórí pé àáfà afẹ́yìn náà lélẹ́yìí.
He doesn't know any of the questions.
Tọ́rọ̀ wa náà ń lo data, a sì ń lo epo, ṣùgbọ́n àwa ò kì í jẹ̀jẹ̀kújẹ o. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ náà lórí social media tí ó sọ pé nínú owó tó ń gbà lórí social media yìí, ohun yìí rí tòun níbẹ̀.
Àfà, àfà, àfà white, àfà sẹ̀mí white, mo bá yín jà o. Tó bá yẹ pé èèyàn Ọlọ́run ní tòótọ́, tẹ̀dẹ̀ ń jíṣẹ́ Ọlọ́run lójúṣe Ọlọ́run, Àáfàá tẹ ló ń kó àwọn èèyàn jẹ yìí, ẹ call ẹ out káwọn èèyàn bá yín fi ẹ fi olè fólè, ẹ jẹ́ kó mọ̀ pé ó lè ní ìgárá ọlọ́ṣà lóko lóhun kígbe òye nù sí àníní. Ẹ lè máa bó olè mọ́lẹ̀ ní Islam. Ṣé Islam permit kẹ́ máa tọ́jú olè? Ẹ call olè out. Àáfàá White, àáfàá Sẹ̀mí White, èmi máa ń gbádùn yín. Ẹ jẹ́wọ́, ẹni tẹ́ bá gba 10,000 fún yàn, ẹ máa mú 2,000. Ẹ̀yin ò ń ṣolè. Àáfàá tó gba 2 million plus tó wá fún yàn 10,000, ẹ̀yin àáfàá, ẹ call ẹ out o. Ẹ má bo olè o. Àìjẹ́bẹ̀ a máa fi gbogbo yín ojú olè la máa fi gbogbo yín o. Ojú olè rẹ olè, ojú olè rẹ olè la máa fi gbogbo yín o. Ẹ call àáfàá olè out káwọn èèyàn mọ̀ pé olè lélẹ́yìí, kọ́ mọ̀ pé olè lélẹ́yìí. Ẹ lè má bo àáfàá olè mọ́ra o. Kẹ wá pé ẹ má gbọ́ má bí wọn o. Àmì tó ń jẹ́ bẹ́ẹ̀, mi ò tiẹ̀ gbọ́wọ́ èmi wo program àwọn àáfàá. Ṣùgbọ́n àáfàá tó wá ti jólè, ẹ pò lè síta. Àwọn àáfàá náà ló máa sọ pé tákùlà kọtíkọtì wọ́n látàmùtúnà ńlá tùmùtùlùmí iná ìpè tákùlà, kẹbẹ̀rù Ọlọ́run o, kẹbẹ̀rù ọjọ́ àtúbọ̀tán o. Ẹjọ́ torí Ọlọ́run, àáfàá tó bá ti ń jalè nínú gbogbo yín tó fẹ́ bójú àáfàá jẹ́ lórí social media yìí, ẹ call ẹ out. Láì jẹ́ bẹ́ẹ̀, ojú gbogbo yín la máa bàjẹ́ lórí social media yìí. Ojú gbogbo yín la máa bàjẹ́ o. Kí gbogbo ẹ̀yin àáfàá kẹ́kọ̀ọ́ láì túkẹ́rà torí ìgbà tẹ́ gbé ta ni Ọlọ́run lọ́jọ́ kìíní àná, ṣé gbogbo yín kéyín sókè bẹ́ẹ̀ rán sísun o? Minus àáfàá ilé, torí mo kó àáfàá ilé jẹ. Ṣé gbogbo yín kéyín sókè tẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ ta ni Ọlọ́run kó o, tínú gbogbo yín dùn? Àáfàá tó bá ti jalè, tó ti jalè, irú èèyàn bẹ́ẹ̀ yẹn, olè alọ́kọ́ ló ń kígbe ni. Èèyàn tó ti ń jí owó, ó lè máa jí èèyàn tó bá yá. Kódà á tún máa jí àwọn òbó olóbò tó bá ti jọ́kùnrin ni. Ẹ call ẹ out. Àwọn blogger nǹkan, àwọn ò tí ì jalè o. Tá bá ti rí blogger tó jalè, a máa call ẹ out. Àwọn ò tí ì jalè. Ẹ̀tọ́ àdẹ̀mọ̀ ká ìjà òun ló lè ní kó bọ́ta. À ń gbọ́ yín, àfa.
Kò sẹ́ni tí kì í rí tiẹ̀ níbẹ̀, kò sẹ́ni tó mọ̀ o, kò sẹ́ni tó saint, ṣùgbọ́n ìjẹkújẹ, èèyàn gbọ́dọ̀ jí àjẹjù. Àjẹjù ní ń fa ìjẹkújẹ. Ẹni ó bá ti jàjẹjù, ó ti jẹjẹkújẹ. Tó o bá ti mú déédéé eléyìí tí Ọlọ́run ọba yọ́nú sí, tọ́lọ́run pé tọ́lọ́run pè ní wàlẹ̀ àmì línà àlè ya nínú sàkà, tọ́lọ́run ọba sọ pé àti àwọn tí wọ́n ń bá yẹn gba sàkà, àwọn náà lè mú tiwọn níbẹ̀. Irú ìdá mélòó lọ́lọ́ ní ká mú níbẹ̀?
Irú àfa àti àfa yìí sọ ìpò ń jalè, àmọ́ wọn o. Ṣùgbọ́n àfa yẹn kò gbọ́dọ̀ lọ fún yàn, kò gbọ́dọ̀ ẹ ó gbọ́dọ̀ bímọ kò pẹ̀lú àfa yẹn kó afọmọ ẹ lórúkọ. Tó bá gbé ọmọ ẹ dání, spirit olè ó máa wọnú ọmọ ẹ. Àfa àti àfa yìí sọ yìí, àmọ́ àti mọ́ àfa náà, bóyá Yorùbá ni, bóyá Haúsá ni, bóyá Ìgbò ni. Mo ń bọ̀. Ẹ òun náà ni mo ṣe. Ṣọtí ẹyin àfa àtàfà yìí sọ yìí, àmọ́ bóyá dúdú ni, bóyá pupa ni, bóyá kúkúrú ni, bóyá gígùn, bóyá Yorùbá ni, bóyá Haúsá, bóyá Ìgbò ni, bóyá Tápà, bóyá bíi nílà àfa náà, àìtí mọ́ o. Ṣùgbọ́n irú àfa ò lè ìgárá ọlọ́ṣà yẹn àní ní òyẹnúsì. Tó bá bímọ, tó bá pe àfa yẹn kó afọmọ ẹ lórúkọ, tá àfa yẹn bá gbé ọmọ ẹ dání, ọmọ ẹ máa fraud o. Tàbí orúkọ ọmọ náà ní Sùmọ́nù. Sùmọ́nù yẹn, torí pé àfa yẹn ó ní spirit of olè, ó máa wọnú ọmọ ẹ, ọmọ ẹ náà máa jalè o. So gbogbo ẹ̀yin tí àfa yẹn bá ti fún ọmọ ẹ lórúkọ, ẹ lọ máa wọ ọmọ yẹn, lọ máa ṣe cleansing of bathing fún ọ. Káàfà àwọn ọmọ yẹn máa jalè o, torí àfa tó bá jalè, tó bá gbé ọmọ ẹ dání, ọmọ tuntun, ọmọ yẹn máa jalè o. Zimama, you know the àfa. Ebe mi màá fà tẹ̀ ń sọ, mi ò máa wọn àfa. Àfa Sẹ̀mí White yìí kan mo mọ̀. Àfa Sẹ̀mí White yìí kan mo rí fídíò ẹ̀. Mi ò tí rí fídíò àfa tó kù. Àfa Sẹ̀mí White, àfa tí mo tún mọ̀, oníwàwùlẹ́ǹsì ni Saheed Shittu. Mo tún mọ̀ àfa kan, àfa tí wọ́n da tí mo gbà fún lórí Facebook yìí, bí wọ́n sọ pé mi kó àwọn àfa jẹ. Àfa tí mo gbà fún, Sheikh Akéwùgbà Góòlù, torí pé wọ́n máa ń preach peace. Mo gbà fún bàbá yẹn. Ṣùgbọ́n àwọn àfa tó kù, mi ìmọ̀ wọn rí o, mi ìmọ̀ wọn rí o. So àfa tó wá lé o jalè, mi tí màá àwọn àfa gidi máa mọ àfa olè. Àfa olè yẹn kò gbọdọ̀ fọmọ lórúkọ mọ́ o. A gbọ́dọ̀ àìtí ìmọ̀ tí àtẹ̀tí mọ̀ àfa náà, àìtí ìmọ̀. Gbogbo yín kàn ní you know him, you know him. Ẹ jọ̀ọ́, ẹ má kó bá mi o. Mi ìmọ̀ àfa tẹ̀ ń sọ o. Bóyá kẹsẹ̀ ń di fọ́tò ẹ̀, kẹsẹ̀ ń di ẹ̀ so under comment section. Ẹ̀yin ní kẹ́ lọ fún ara yín, fọwọ́ ara yín gbé fọ́tò sí comment section. Mi ìmọ̀ àfa tẹ̀ ń sọ. We know him. Ẹ̀yin ọkẹ́ ẹ̀yin mọ̀ ọ̀dà àwọn ọ̀rẹ́ ẹ̀yin mọ̀, èmi ni mi mọ̀. Èmi ò fẹ́ mọ̀ àfọ òlé o, torí mi ò lè ọmọ táfà. Funny AI funny ńkọ́? Ta ló jẹ́ AI funny? Ṣé AI ti wà nù funny ni?
The afa is staying next to you. No, èmi ò láfa ń bí, mi ò láfa. Èmi á súnmọ́ àfa olè, Ọlọ́run ò ní jẹ́. Tẹ́mi bá mọ àfa tó bá ń jalè, a máa sọ pé àfa olè ní olè ìkọ́ra ọlọ́ṣà. Àfa olè, you good in comedy. Èmi ò ṣe comedy o, mi ò ṣe nẹ́fà, amúlùdùn lèmi. Àti sọ̀rọ̀ láàárọ̀ àti sáàdì lórí ẹni tó kú. Àfa yìí ló tún wá jíńjà wa, ló dá padà sí amúlùdùn. AI funny seb naughty t group. Èmi ò mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ta ló ń jẹ́ naughty t group seb? Àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wo, èmi ò mọ afá tẹ̀ ń sọ o. Èmi ò mọ, ẹ wo, ẹ má kó bá mi. Bẹ́ẹ̀ kí gbogbo yín lọ máa kọ́ fúnra ara yín.
Sọlọ nìkan jẹ gbogbo ẹni ó ní percent tán mù níbẹ̀, ó ní dèdè tán mù níbẹ̀. Tó o bá ti mú kọjá àyè rẹ, ó ti dáràn wájú Ọlọ́run. Owó masáàsì, owó wájì, owó prison tí gbogbo yín gbà tẹ dà má pò tẹ fi rọ.
Àáfàá tún gbó, àáfàá tún jẹ́ ó bá tẹ̀ jẹ́ pé wọ́n ní ẹjẹ́ owó mọ́ṣáláṣí, ẹ̀yin àtànábì lẹ́jọ́ máa rán yẹn, torí mọ́ṣáláṣí ànábì lẹ́ná. Owó ájì ẹ̀yin àtànábì náà tún ni, because owó tó yẹ kẹ́ni yẹn lọ fi sọ̀kà ṣètánì Mẹ́kà ẹ̀ tún kó mi. Èwo tún lówó àwọn ẹlẹ́wọ̀n? Ṣe fẹ́ lọ sẹ́wọ̀n ni? Káàfáà jalè títí títí kan tún jalè owó àwọn ẹlẹ́wọ̀n. Àmọ́ fáwọn ṣé àtẹ̀mọ̀ bóyá Yorùbá, ṣé Yorùbá àbá Haúsá àbí Ìgbò àbí Benin àbí Delta State, àti mọ́fà tó ń sọ o. Káàfà tún jalè àwọn ẹlẹ́wọ̀n ẹ̀ tẹ̀ àfà ìṣe wa kálá báyìí, ẹ̀ tẹ̀ ṣàánú àwọn ẹlẹ́wọ̀n. Ó máa ń jí òbòdó, ó dẹ̀ máa ń gbé obìnrin, ó tún ń jí góòlù. Ṣáfà ẹ̀ ló jí góòlù? Àfà tún jí òbò. Ṣé wọ́n pàtẹ òbò fún ni tó fi ń jí òbòdò? Àwọn olólò pàtẹ òbò fáfá olè tó fi ń jí òbòdò. Èmi ò máa fà tẹ́ ń sọ o, èmi ò máa fà tẹ́ ń sọ, mi ì tí mọ̀. Ah, gbogbo nǹkan ló kún ara àfà yìí o. Àfà wo ni ná sọ́wọ́ lórí Facebook? Ṣé Facebook ló ti ń jí òbòdò? Àwọn ọlọ́pàá tẹ òbò tó fi ń jí. Okay, say this one half Yorùbá, half gigolo. Àìmí ò mẹ́ta ń sọ. Odó ìyàwó Odó, Musa said odó ìyàwó ọbọ Ọ̀yọ́. Ṣé àfáà yẹn ló tún yí òbò ọbọ Ọ̀yọ́? Ah, ṣé bí wọn kì í díẹ̀ ìyàwó òòṣà? Báwo ni àfáà ṣe wá dó ìyàwó òòṣà? This is serious o, owó ẹlẹ́wọ̀n. Ah, kódà ẹ̀ máa fà káfà dájú owó àwọn ẹlẹ́wọ̀n. Ah, àfáà fẹ́ sẹ̀wọ̀n nufa, àfáà yẹn fẹ́ sẹ̀wọ̀n nufa. The afa's name start with A L. Àfáà AL. Ẹ gbọ́, ìgbà làfáà AL wọlé Yorùbá, mi ìmọ̀ àfáà náà o. AL ní Nàìjíríà wa yìí náà, àfáà mélòó tiẹ̀ mo mọ̀ lára àwọn àfáà? Àfáà tí mo mọ̀, mo dárúkọ wọn. Àwọn àfáà tí mo recognize ní àfáà Sẹ̀mí White tó ń sọ̀rọ̀ yìí, tó ń dé fìlà láwàní white. Àfáà yìí, láwàní yẹn nìkan mo fi recognize wọn. Mo dẹ̀ tún wá mọ̀ oníwáwúlẹ́ǹsì Saheed Shittu, ó máa ń jà kiri ní jàgídíjàgan nìyẹn, nǹkan tí mo fi mọ̀ yẹn nìyẹn. Mo dẹ̀ tún wá mọ̀ bàbá Sheikh Akéwùgbà Góòlù, bàbá peace maker nìyẹn, peace ni bàbá yẹn, peace. Ṣùgbọ́n àfa olè tó ń jalè òbò, àfa kéèyàn dẹ̀ jalè tí kẹ́tù máa jalè òbò, wọ́n lè ń jí òbòdò. Àwọn olópàtẹ òbò fún yín náà tẹ̀fí ń sẹ̀lẹ̀ tòbò, tẹ̀fí tún jí òbò, wọ́n lè tún jí góòlù bí ìmọ̀ àfa náà. You know him very well. See mama, please talk. Èmi ò mọ ẹ tẹ̀ ń sọ o, Adédayọ̀, ẹjọ́ ẹ má kó bá mi. Mi ìmọ̀ àfa tẹ̀ ń sọ torí mi tí ìmọ̀ àfa náà. Tí n bá mọ̀ máa sọ gbà mélòó àìsọ bẹ́ẹ̀ kàkú bẹ́ẹ̀ bọ́ mi nǹkan mọ́ ni nǹkan tí mi dẹ̀ mọ̀ dẹ̀rẹ́ ẹ̀ lè fọ́ọ̀tì mi. Wọ́n ti yọ kúrò nínú Ògo Ìlọrin. Ẹ ṣáwọn kan wà tó ń jẹ́ Ògo Ìlọrin? Ṣáwọn afáyẹn wà ní Ògo Ìlọrin? Àwọn olójẹ́ Ògo Ìlọrin. Zimama talk now. Èmi ò mọ nǹkan tẹ́ ní talk o. Àbí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀, ṣùgbọ́n mi mọ nǹkan tẹ́ ní talk. Kò sí nǹkan tá a lè talk, ṣùgbọ́n nǹkan tẹ́ ń sọ mi ì mọ̀. He is a prison himself that he should be behind. Ẹ ṣáfà yẹn ló dẹ́wọ̀n lẹ́ni. Is àfa ṣaṣu ṣáwá ṣaṣu ṣáwá. Ṣé wọ́n ń ta iṣu, wọ́n tún ń ṣa ẹ̀wà ni? Ṣé wọ́n tún ń jíṣu, wọ́n ń ṣe? Your petition is on our way. Kí ni mo ṣe? Ṣé mi mo sọ̀rọ̀ pé àfa ń kówó mi ni? Ṣé bá àfa ṣáà dárúkọ ni? Ẹjọ́ ẹ̀yà àfa ẹ̀ má fún mi petition o. Mi ti dárúkọ àfa Sẹ̀mí White nìkan là ń kí ń bí o. Àfa sẹ orúkọ tá a ṣìdá látàárọ̀, àfa Sẹ̀mí White tó ń sọ̀rọ̀ ni o. Adẹ̀ kí bàbá Kéwúgba Gold peacemaker àfa.
A dẹ̀ tún kí Saheed Shittu oníwáwúlẹ́ǹsì ọ̀ràn. Àwọn ọ̀la tún dárúkọ ṣáwọn Saheed Shittu àti àáfàá Akéwùgbàgbọ́ lọ fẹ́ fún petition yẹbi mọ̀ ń kí wọn ni. See mama lion loading, say it like this: half yo, half flu. Flu kẹ̀? Èmi máa ń ní flu, máa ní flu, mo máa ń wúkọ́, mo dẹ̀ máa ń sún sókè tí bá ti ní flu. Mo ní flu bí mo ṣe wáyé sí, mo ní flu. Ẹ rí i pé mo wúkọ́ díẹ̀díẹ̀, mo ní flu. You said I thought they are sympathizing on the Ẹ̀gbin Ọ̀run. A ti sympathize sẹ́yìn. Àáfàá ló gbé àáfàá Sẹ̀mí White, òun ló gbé lọ síbi tá a fẹ́. Àáfàá Sẹ̀mí White, òun ló gbé. Ẹ̀gbin Ọ̀run là ń ṣe jẹ́jẹ́ o. Ẹ̀gbin Ọ̀run làáfàá yìí ṣe o. Wọ́n kàn gbé wa lọ sọ́dọ̀ àáfàá tó ń jí òbò, tó ń jí góòlù, tó ń jí owó ẹlẹ́wọ̀n, tó ń jí owó mọ́ṣáláṣí, tó ń jí owó ààrẹ màfà tó ń sọ. That's why I joined you. Hey, you can exit yourself. Abi, we have sorrow in the past. We have spent more than 2 hours 38 minutes lórí Ẹ̀gbin Ọ̀run. Àdẹ̀wá já sí ọ̀dọ̀ àáfà tó ní ó ń jí kínní. See mama, you dey whine us. Èmi ò ta wine. Mo lè má ta pure water fún yín. Ìwọ yíwẹ̀ sọ̀n jáde, let's give her respect. Ìsọdá àná fún rẹ̀, àná wọ́n láì fà ń jí owó ẹlẹ́wọ̀n. You said we should give her respect. Ẹ̀ tún fẹ́ fà fà ẹlẹ́wọ̀n lò. Ẹ̀yìn àfà tó ń sọ. Ok, àfà wa. Ta ló jẹ́ àfà wa lórí Facebook tó ń jalè? Sí màmá yé gbé wa mọ́ra, you know the èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o, èmi ni mo yó, èmi ni mo níkùn, ọ̀dọ̀ mi níkùn wà. Ẹ̀yin kọ́ lè máa sọ fún pé ṣé mo ti yó o. Half anini, half anini. Ah, ìyàwó Two Face níbí àló ń jẹ́ anini. Níjọ́ tí mo ti pé Two Face tó sọ pé ìyàwó òun anini, mo ní ṣé Two Face tún fẹ́ ó lè ní? Èmi ò mọ̀ pé anini lórúkọ ẹ. Ṣé ìyàwó Two Face lẹ́ ń sọ? Ṣé ó ti dà fáà ni? Ìyàwó Two Face nǹkan mọ̀ kó ń já níní. Àfàṣẹmí White, Àfàṣẹmí White ló gbé wa tàbáyé o. Àfà yìí ni o, àfọ White. Àfọ wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wúmà tó kú yẹn. Àfà dẹ̀ gbé lọ. Àṣẹ àfà fẹ́ wọ́n fẹ́ ju ṣọ́ọ̀bù, àdẹ̀mẹ́tọ́ ń ju ṣọ́ọ̀bù fún. Go Ọ̀kan Lọ́mọ worldwide page, you will know that àfà. Èmi ò gbà tọ̀ Ọ̀kan Lọ́mọ yẹn o. Èmi ò tiẹ̀ gbà tiwọn. Láìjọ́ tí mo ti rí fídíò mo máa Ọ̀kan Lọ́mọ yẹn tó ti bú, tó ti nà first wife ẹ̀ yẹn, tó ṣépè fún yẹn, tó ti fídíò woman yẹn, èmi ò gbà, èmi ò like irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, èmi ò like rárá rárá. Èmi ò lọ sí page ẹ̀, mi like ẹ̀. First wife ẹ mọ first wife ẹ̀ tó fídíò tó sọ pé kíní kan kíní kan yẹn, tó ń fídíò yẹn pẹ̀lú ọmọ yẹn, àjọ yẹn, I don't watch that man, I don't like him. Sọ̀rọ̀ jọ ìtí mò ń sọ yìí, mò ń kéwì ni, mò ń kéwì. Bí mama, don't worry, no petition for you. Ẹ bá ti ẹ̀kọ́ petition, ẹ má kó bá mi. Ẹ máa rọrùn Nàìjíríà tó pa yóò fò tọrọ. Why using two tone? Which tone? Wòló e can't stop laughing. Ah, bí ẹ̀rín lẹ́ máa rí, ẹ̀rín rẹ́kùn o, bí ẹ̀rín lẹ́ máa rí o. Half wristwatch, half dollar. Half wristwatch, ìtumọ̀ ẹ̀ pé aago ìlàjì, dọ́là ìlàjì. Kò tí ì yé mi. Àáfàá gbé kámẹ́rà. Olójú dúdú ń gbé kámẹ́rà. Ṣé wọ́n ti gbé kámẹ́rà lọ́dọ̀ yìí? Àáfàá ni. Ẹ jọ, ṣé Ìbàdàn tàbí Ìlọrin ni àáfàá náà ti? Mi ò tiẹ̀ mọ̀, torí àwọn Ìbàdàn ní alọ́kọ́ lóhun kígbe o. Àwa mọ̀ bóyá Ìbàdàn làáfàá yẹn ti wá o. Èmi ò tiẹ̀ mọ̀ àáfàá náà. Àáfàá 2.3 million. Àáfàá 2.3 million. Tó bá dẹ̀ máa wo àwọn àáfàá tó máa ń jalè, orí wọn máa ń súnkì lẹ́yìn. Àwa mọ̀ bóyá àáfàá ilé orí ẹ̀ súnkì. Ẹ wọ ẹjọ́ torí Ọlọ́run o, ẹ̀yin fans mi, na dey carry me go where I no know. Ẹ̀yin àtàfà Sẹ̀mí White. Okay, tone you use read comment different. Ah, ó gbọ́dọ̀ different. Amúlùdùn làwà.
Ọkọ̀ dẹ̀ndẹ̀dẹ̀dẹ̀ tẹ́ fi kọ́lé, ẹ lọ dá padà, láì jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ̀bi wájú Ọlọ́run. Asalaamu aleykum.
Àfa ẹ̀ sì lè lọ, mo gbádùn yín bẹ́ẹ̀ ìbò ṣe ń gbádùn sìgá. Àfa ni wọ́n fi kíní kan ọkọ̀ dẹ̀ndẹ̀dẹ̀dẹ̀ wọ́n fi kọ́lé. Àfa mi like ẹ o. Àfa Sẹ̀mí White. You are waiting for me to mention his name. I don't know the afa you are talking about. Can you wọ yín sọ̀hún? Afa Jago, Afa Dollar.
Jago dọ́là. Àáfàá wo nìyẹn? Àáfàá yẹn gbóná nìyẹn o. Àáfàá tó ń jí owó ẹlẹ́wọ̀n, owó mọ́ṣáláṣí, owó donation, owó fíṣẹ̀bílì láyìí, wọ́n tún jí owó aago, wọ́n tún jí dọ́là. According to you all, àáfàá yẹn, ṣé àwọn ló breed Òyènúsì ni? Mi ì tí màá fà tẹ́ ń sọ o. Ẹ́ òṣèré múra iná ẹ̀ ǹlẹ́ jàre. Wo ṣé neyo, you say I'm waiting for you to mention his name. You know the afa. Wo wàá pẹ́ létí omi torí mi ìmọ̀ àfà tẹ́ ń sọ. Wàá pẹ́ létí, you go wait, you go wait tire, you go wait tire, because the name you are writing, I don't know. He didn't steal and wash and $10,000 wọ́n fi bà á ní orúkọ jẹ́ ni, ìran ni wọ́n pa mọ́ ẹ́. Èmi wàá mọ̀ ìyẹn o. Ibi àná lọ ti sọ èmi ò mọ̀ ìyá lẹ́jì ni. Àfà don run for his life. Ẹ́ àwọn olóúnjẹ àmàlà àti fùfú ń bì báyìí. Ọ̀túnba Jálóye, ṣé èyí ń jẹ́ àmàlà àti fùfú ni? Ẹ jọ, ẹ fi ògúnfe sí o. Sọ́ra ẹ̀ pé ọbẹ̀ gbẹ̀gìrì lẹ fẹ́ fi sí, kò sì tẹ́ fi sí tí ò dá. Ọ̀run ẹ̀ súkì. Ẹ́ mọ̀mọ́ sọlá sọ pé ọ̀run ẹni yẹn súkì tó tán. Mi ò tí ì rẹ́ni yẹn o, mi ò tí ì rẹ́ni yẹn o. Kí n tó sọ pé àwọn àfáà tó máa ń jà lórí wọn máa ń súkì, wọ́n sọ pé ọ̀run àfáà yẹn súkì. Ẹ̀ Suzuki ni ó súkì bíi mélòó mélòó ló wé? Ṣé ọrùn ẹ̀ wé bíi, ṣé ó ní pélé kan ni àbí pélé méjì? Torí àwọn ọmọ Yíbò tó bá kówó jẹ, ẹ̀yìn orí wọn máa ń súkì, ó máa ń ní pírítì, ó máa ń gbé tán létan, ó máa ń gbọ́mọ pọ̀n bíi kọ́ ẹ̀yìn orí ẹ̀ lómi kó súkì one, two, three. Mélòó lórí àfáà yẹn súkì ká lè mọ iye owó tó kó jẹ? Torí mi tí màá fà tẹ̀ ń sọ. Kálá àfáà sẹ́mi white, kálá àfáà àbí ká play ká tó wàhálà ẹ̀ adẹ̀ ń dárò ni o. Àfáà Sẹ̀mí white ló gbé wa lọ síbi tá àti ẹ̀ mọ̀. Ṣé ká tó àfáà Sẹ̀mí white? Àfáà Sẹ̀mí white, ẹ̀ ṣọ́ra yín. Àfáà Sẹ̀mí white, wọ́n ní wọ́n la. Maybe na àfáà Suki Sakamo. Everybody dúró, my sister. Ẹ wo èmi àti gbogbo yín láàárọ̀, Ọlọ́run jẹ́ ká mèkẹ́ ẹ fún gbogbo ẹ̀ tẹ́ ẹ rẹ́rìn. Ẹ sọ̀rọ̀ sókè yé mi. Ẹ ohun mi ò tí ì kí tó. Ok, wọ́n ní ká replay. Ẹ̀yin tí TikTok, ṣé ká replay? Ṣe máa double tap fún mi? Ẹ̀yin tí Facebook, ẹ̀yin náà ẹ ṣe love and like. Ẹ jẹ́ ká tún àfàṣẹ.